Àtúntàyé wa pọ̀, ò ní serú ẹ̀ mọ́. Ẹ ní sọ́rí rẹ̀, àwọn làwọn ní pátì wa.
Ẹ ìwọ ayé ẹ máa bàjẹ́.
Màmá mi, ẹ dìde o, bàbá mi, ẹ dìde o. Bàbá rogun àdógún ọdún, bàbá rájò àpẹ́dàbọ̀, àwọn òbí mi lọ́wọ́ ó padà yẹ. Ẹ rọ̀ mí kalẹ̀. Àbí o. Àbẹ̀gbẹ́. Ìyá mi dàbẹ̀gbẹ́ o. Àbẹ̀gbẹ́. Bàbá mi dàbẹ̀gbẹ́ o. Àbẹ̀gbẹ́. Ìyá mi dàbẹ̀gbẹ́ o. Àbẹ̀gbẹ́. Bàbá mi dàbẹ̀gbẹ́ o. Àbẹ̀gbẹ́. Ìyá mi dàbẹ̀gbẹ́ o. Àbẹ̀gbẹ́. Bàbá mi dàbẹ̀gbẹ́ o.
Ẹ̀gbọ́n ẹ̀. Alpha.
Ah.
It's Bayo. Bayo.
Ah. Abukia. Ojú ọ̀rẹ́ mi kan wá Ejiro. Yeah, ìyẹn tí máa rí yẹn máa ń kọrin fún mi. Ejiro go club. Aṣọ show up.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n lọ máa ṣe nǹkan tí mo ṣe lọ.
Okay, no, mama keep up me already now.
Okay.
You know. Goodies. Anyways, má bínú pé mo fi àwọn nǹkan báyìí ṣeré, ṣeré nǹkan tó ń wò yìí. Kò ṣe fún nǹkan mi o, mo kákọ́ máa fi kí tara wa ni. You see, I'm a trained peer health educator, man. Báwọn èèyàn sọ̀rọ̀ nípa bó ṣe lè lo rọ́bà dáàbòbò tàbí wọ́n sí condoms and all that. Ibi tí ayé dé yìí, àwọn èèyàn kan gbọ́dọ̀ máa kó àrùn kò gbógun anyhow. No, now let me do a very quick one for you. Ṣé tó bá ti já, tó tura fọwọ́ yá báyìí, wọ́n á di orí ẹ̀ mú. Tó bá ti di orí ẹ̀ mú báyìí, wàá roll ẹ̀, wàá roll ẹ̀, wàá roll ẹ̀ on. Sórí tó bá roll ẹ̀ on yẹn, bó ṣe wà yìí, kíni, ó lè gba bucket omi kan. Yeah, bucket omi kan máa gbà. So kò sí pé ó ń já àbí kò kí ń já bẹ́ẹ̀. Àwọn èèyàn náà kí mọ́lò tó máa lò máa ń já. Tó bá ti di orí ẹ̀ mú, wàá ṣe báyìí.
But Bayo, why are you telling me all this?
Oh, why tí mo ṣe ń sọ nǹkan fún ẹ? Torí pé mi ò fẹ́ kí ọmọbìnrin tó dàbí tiẹ̀ kó lọ kó àrùn kògbóògùn HIV. Sí ibi táyé dé dúró ẹ̀, gbogbo wa gbọ́dọ̀ wà health conscious. A gbọ́dọ̀ mọ̀ pé nǹkan báyìí tá a bá ṣe, a lè kó àrùn kògbóògùn. Kò yẹ bó ṣe ń lọ náà. Mo dẹ̀ láì kí n kọ́kọ́ ṣe theory fún yàn kí n tó ṣe practical fún ìwọ wọ̀n sìn. Sórí nǹkan tí mo sọ yẹn, tí n bá rò lẹ̀ fún ẹ̀sìn, wàá rí i pé bó ṣe wà yẹn, màá kàn rò lẹ̀ fún ẹ̀sìn ọmọ ọmọ tó dà mí. Kí ló ṣe ẹ́? Má fi náà bí mi.
Kí ló dé? Mi ò kí ń ṣe irú èèyàn bẹ́ẹ̀ yẹn náà.
Dúnà dúnà.
Kí ni ẹ̀?
Ṣé bó ṣe rí àbí always standing ni?
Ṣe fẹ́ gbọ́?
Mi gbọ́.
Mi ò ní interest nínú gbogbo Stop it now!
Ṣe ní interest? Ní ṣe ẹ́.
No, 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 no. Excuse me!
Kábúrò ẹ, kábúrò mi dédé. Ah! Ìṣọwọ́.
Stop it! No!
Stop what?
Leave me alone.
Please.
Kí ló ṣẹlẹ̀?
Oh,
Mi mọ̀ pé ìṣeré ni.
Lẹ́yìn lẹ́yìn burúkú òní, yẹ́ mi sí. Excuse me. Leave me.
Excuse me.
Leave me. Leave me.
Ilẹ̀kẹ̀ ẹ̀gbọ́n ẹni sùúrù.
God. Kí ló ń ṣe? Kí ló ń ṣe ẹ́?
Yẹ́misí, you do this to me. So ìwọ àtẹ̀gbọ́n ẹ̀, ẹ jọ plan ẹ̀ ni.
Báyọ̀, kí ni gbogbo eléyìí náà? Ah!
Yẹ́misí, never in your life, má ever pe fóònù mi mọ́.
Ní sùúrù.
Excuse me.
Ẹ má take it personal.
Fẹ́lẹ̀ gàrí, fẹ́lẹ̀ gàrí, fẹ́lẹ̀ gàrí.
Ẹ̀gbọ́n ẹ̀.
Ojú mi láìkẹ́ o.
Má bínú, ọmọ yẹn já ni.
Lọ́mọ olómú. Dá gbogbo ojújọ rá ọmọ olómú ẹ̀.
Pé má package in school, mo rò pé ó mọ WhatsApp ní mi mọ̀ pé ó àtẹ̀yìn náà.
Mo like ọmọ ẹ̀. Mo kàn like shape ẹ̀.
Wọ́n náà tún máa ń ṣe bá wọ́n láì pé mọ̀ ọmọ ni ó mọ̀ ọmọ ṣe nǹkan tó ṣe yẹn.
Ó wá ní má worry, calm down, calm down.
Ọmọ kí ló mọ ọmọ ẹ̀ lásán enter the place.
Farabalẹ̀. Farabalẹ̀.
Kí ló máa ṣe lọ́wọ́ àìsàn?
Yes! Mo rántí. Àbúrò Kamala yẹn.
Rihanna.
Ìyẹn make sense, ó sharp mo wá.
Ọmọ ẹ̀ mo ti bẹ̀rẹ̀ ọmọ ẹ̀ ọmọ.
Ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ̀yàwó Rihanna.
Orí ẹ̀ wà.
Ọ̀rẹ́ mi kò jáde ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ lásán enter the place. Gonna carry better go.
Darling, tiẹ̀ jẹ́ òun náà.
Oh,
Ṣé like it?
good. No, what are you? Ìwọ di ìyẹn ṣe wà bàtà yìí.
Ah ah. Ah ah. Ọkọ mi mà ti di cook kẹ̀.
No, bí mo ṣe rí nìyẹn.
Well, just the way you like it. Darling, àárọ̀ la mà ní flight mi.
I know. Mo mọ̀ kíkẹ́ tó kó tó kúrò lẹ́nu ẹ̀mí ti ní iṣẹ́ already.
Yeah.
Ó ṣe lọ wáyà bí ìbàdí dùn, better half you.
Uh-uh.
Wọ́n náà rántí pé kí wọ́n fi better half sílẹ̀. Pé àmì ṣe ṣá.
Èmi gan ojú ẹsẹ̀ tí ń ro mí already. You know, I miss you. Kò tiẹ̀ lè rí bẹ́ẹ̀ láyé. Màá tètè dé lágbára Ọlọ́run.
Ìyẹn ló dá àwọn ọmọdé dé because wọ́n fojú mi sọ́nà ìra ẹ̀. My Princess.
So it's only daddy that is there.
I'm sorry, mommy.
How are you?
Fine.
Yeah.
Let me kiss you.
Okay, do, do, do.
Ìwà!
Oh.
Ìwà rẹwà! Get me some, please.
Oh. Dúró ná, irú pálapàla wo lélẹ̀ lọ? Tó bá tiẹ̀ nídìí iyọ̀, ṣé ìwọ ọmọ tí iyọ̀ wà ní kitchen ni? Àbí kò pe Àjọkẹ́ kó rán kó bá ẹ mú yọ̀ wá? Dúró ná, ṣòro pé ìwàlẹ́wà ìwà àti ẹ̀jẹ̀ gbẹ ni. She's not your mate.
I've not asked for too much, just a pinch of salt.
Mo rò pé èèyàn ti pọ̀ jù náà, jẹ́ kó lọ bá mú yọ wá.
Say shut up.
Ó sì wọ́n lọ mú yọ wá fún járe.
Ah, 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 no, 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 darling, ah, darling, no, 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 no.
Ìwọ́n náà lè tún dúró síbẹ̀.
Má jẹ́ ká, má jẹ́ ká máa, no, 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 má jẹ́ ká máa bọ ọmọ ìjẹ́ náà.
Ká ṣe bẹ́ẹ̀ náà.
Ah, ah, ṣé ìwàlẹ́wà jẹ́ bí ẹgbẹ́ ẹ̀ ni?
Àbájẹ́.
Kò dà bẹ́ẹ̀. Ah, ah, ìwà kì í ṣẹgbẹ́ ẹ̀ náà. Àbúrò bó ṣe command ẹ ni. Get me salt. What nonsense is that? Ṣé ìwọ jẹ́ bí alápá máa ṣiṣẹ́ ni? Look here, from today henceforth, anything you want done in this house, you must be ready to do it yourself. Okay? Má máa ránṣẹ́ anyhow. Kì í ṣe ẹgbẹ́ ẹ̀ and she's not your mate. Kí ló ń ṣe? Ṣé wo lẹ́sẹ̀? Apá ò dẹ̀ rọ now. So what's your problem?
I can't take this anymore.
I did not even serve you meat in the first place.
Go on, please.
Mo ṣe rí bíi Randu Randu Avenue.
Ti jẹ́ kó ọmọ yẹn bínú báyìí. Mo ti jẹ́ kó bínú.
Ah ah, irú nonsense wo ni máa lọ́n tiẹ̀ jàre.
Mo ti jẹ́ kó bínú.
Wéwèwò tí ẹ̀ wá ní wá ní wá ní wá ní. Tó bá wù ẹ́ kó jẹ́ kó máa rán ẹ níṣẹ́ bíi ẹni tó rí ẹ̀ ò pé kí wọn náà dẹ̀ máa jẹ bí idiot.
Àjọkẹ́! Àjọkẹ́!
Sáà,
Gbọ́dọ̀ wà.
ọmọ kìsì ni.
Wá wá wá. Gbọ́dọ̀ wà.
Kìsì ni.
Kí ló ń ṣe?
Mo ń dáná ni.
Níbo?
Ní kìsì ni.
Ah, kitchen. Okay, no. Ẹ mélòó?
Èmi àti àǹtí Ìwàlẹ́wà.
Ah. Okay. Fẹ́ràn ẹ̀ ṣàkànnì. Ó mọ street kẹrin síbi yẹn. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi bọ̀bọ̀ Ṣakiru yẹn. Ṣakiru tó máa ń ṣe ẹ̀ tó máa ń ga yẹn.
Tó ga báyìí.
Ní mo ní kó wá kórè nísinsìnyí.
Ah, sí ò sí nǹkan.
Ẹ kò sí, kò sí, kò sí.
Ọ̀dà.
Tó bá wá bá Ṣakiru ń bẹ̀, ṣó ń gbọ́? Kó lọ sí street kẹrin, kó béèrè Abbas.
Abbas.
Ẹ sáré Abbas.
Sakiru Abbas.
Tó bá wá rà Abbas, lọ sí next street. Ẹ béèrè Túndé fún káwọn méjì máa rí wọ́n rí mi.
Sakiru Abbas.
Àti Túndé.
Túndé kẹta.
Sáré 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 sáré. Hey, babes, what's up? Hey, sorry, kí lorúkọ yẹn náà?
Ìwàlẹ́wà.
Ah, Iwalewa. It's actually a nice name for a sexy girl like you. Sorry, have you ever been told you're beautiful? Like, what's the level like? As in, ṣé wọ́n ti sọ fún ẹ rí pé ó dùn lọ́mọ?
Wọ́n wí sí mi.
Always see her. I like that. Sure, àwọn tó ń rí ẹ yẹn wọ́n appreciate the beauty of God. A sexy, beautiful girl like you. Ah, kí ó máa appreciate ẹ, you know what I'm saying?
Iṣẹ́.
Ah, pẹ̀lẹ́.
Mẹ́.
Okay. Yee!
Ọ̀gá, ewu ẹgbẹ́ wo lè bá mi ṣe yẹn fún ọ?
Tó sún wọn lẹ, erékeré náà máa dà, like mi àti akọ́ńtà máa ṣe erékeré náà, akọ́ máa ṣe erékeré fún ẹ.
Ìjọ. Ìjọ, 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 ẹ má bá mi ṣe wéré ní ìjọ.
Ẹ́ tó ló bá ní ringtone ẹ ṣe máa rí. Ìjọ, ìjọ.
Ó lè tó máa jáwọ́ nígbà tí mo pé mò ń múra.
Sexy.
Ìjọba sóde.
Máa ṣé ó tó ṣe wáyé gan náà láwọn àlọ́ bẹ́ẹ̀ ló ń ṣe ẹ́ láàmì kò dárí.
Ìjọba sóde. Ìjọba múra.
Ló ń ṣe ẹ́. Okay. O fẹ́ pariwo.
Oh.
I don't want to do. Like your things.
N kò ojú mi rí nínú ilé nílé yìí ni o.
Well, ó tẹ́ ẹ lọ́rùn. Tí ò bá tẹ́ ẹ lọ́rùn, o ti máa find solution sọ́ra rẹ̀.
Èyí wọ́n tẹ́ mi lọ́rùn. Kàbí mẹ́ ti fẹ́ rí solution kì mẹ́ find sọ̀rọ̀ ọ̀rà mi. Èsì bí mọ̀ yọ̀ lọ. Mímọ̀ nìkan kan. Ijó mímọ̀ mọ́ nìkan kan.
Hey, ọ̀rọ̀ pa ọ́. Ẹ jọ, ṣé ẹ̀yin ní ṣé wàá sọ pé kẹ́ wá mú mi bíbá?
Rárá o, ọnìkan kan wí kí mi á mú un o. Kí ni mo kàn ti dà yín dúró wí kí n jàre kí n ràn mí lọ. Kí mi yóò rí jẹjẹ bí ilé pa náà.
Èkìtì lọ́ọ̀yà.
Èkìtì nínú
Níbo lẹ́kìtì? Ọmọ ta ni ó?
Ọmọ lèyí lóye Mọ́rẹ́nikẹ́ ló wà rẹ̀.
Ìyá olóyè mi rẹ̀ ni.
Pẹ̀lẹ́. Sórí ẹni tó bá rí ewúrẹ́ ilé ìyá olóyè Mọ́rẹ́nikẹ́ tí kò bá ṣàánú ẹ̀, bígbà tẹ́ni yẹn kọ lẹ́tà sí ìbínú Ọlọ́run ni o. Ìyá olóyè, mo rántí yín nígbà yìí màmá. Ẹni tó bá wọlé màmá pẹ̀lú ẹkún, ó ti di dandan kó bẹ̀rẹ̀ jáde o.
Àtùgbò kúkú kò ti pèyè lóye Mọ́rẹ́nikẹ́ ọ̀hún. Kò sí olùkọ́ dẹ̀ ti pèyè mi àtàbà mi lójijì. Kórí dẹ̀ ti kó mi yọ nínú okú òjijì ọ̀hún. Àtògbẹ́ ni mo ti sá sí Ìbàdàn. Mo ní Kẹ́mi tọrọ bára ìka.
Ara nǹkan tá à ń sọ nìyẹn o. These are the results of political crisis. Wọ́n máa fọ́ ilé, wọ́n máa ṣe wàhálà, máa fa wàhálà here and there. Wọn ò ní ro àtúbọ̀tán ẹ̀. Wọ́n sọ àwọn ọmọ ọlọ́mọ, wọ́n sọ wọ́n da láìní bàbá. Wọ́n sọ ọ̀pọ̀ ọmọ, wọ́n sọ wọ́n da láìní ìyá. Wọ́n sọ oríṣiríṣi ọmọdọ́mọ tó ń rìn káàkiri. Àwọn ògo wa lẹ́yìn wọn ọ̀la tó yẹ kán já wọn lórí rere fún wa, wọ́n ti pa wọ́n dànù. Nítorí àdáadáa, nítorí agbára. Ọlọ́run máa ṣàánú wa lórílẹ̀‐èdè yìí o. Tó bá wá lọ tó bọ̀, tó tọrọ bára lọ, tó tọrọ bára bọ̀, níbo ló máa ń darí sí?
Ìkàlẹ̀ bá ti ṣú mi sí ni, ibẹ̀ ni mi sùn. Ìgbà mìíràn mi yóò sùn sábẹ́ bíríìjì. Ìgbà mìíràn mi rókè kan ní ṣọ́ọ̀bù kan tí ṣọ́ọ̀bù náà mi sùn síwájú ibẹ̀ kí mi ṣáà ti sùn ni.
Má ṣe o, má ṣe o, ọmọ nílé ọlọ́nà. Pẹ̀lẹ́. Wá gbọ́ o, kò tọrọ bára mọ́ o, kò sùn káàkiri mọ́ o. Bẹ́ẹ̀ ni, èmi àtẹ́jọ́ máa gbé ń sìn.
Ibẹ̀ ni mèye gbé.
Bẹ́ẹ̀ ni.
Ah, ìṣeun, ìṣeun. Ah, iyó kété orin kan tẹ́ sùn, èsè yìí kẹ́ bàjẹ́ lójú rin. Ah, ìṣeun. Ah, ibẹ̀ ni mèye gbé. Ah,
Pẹ̀lẹ́.
ìṣeun.
Pẹ̀lẹ́.
Ah.
Ah, àbúrò, ó mà ga ọ. So at last, abroad yá.
Abẹ́rẹ́ mi báyìí, sister.
Ah.
Àbí? Mi ò ní choice o, mo ní láti lọ bá. Kò sí nǹkan tí mi ò ṣe tán kò tiẹ̀ fi mí sílẹ̀. Ó ní rárá o, kì í ṣáà máa bọ̀ náà ni. And ẹ̀dẹ̀mọ̀ràn àwọn ọmọkùnrin wa, kó má lọ nọ́ọ̀sẹ̀ síta. Ní àìdíwọ́ yẹn kẹ́rù mi, kí tètè lọ bá wò ní choice o.
Ah, àbúrò, ò ní choice rárá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà èmi ò like kí ìyàwó máa gbé ní kútúwéjì, kọ́kọ́ máa gbé ní kàfàǹṣà. I don't like it. Èmi like ọkọ àti ìyàwó kan jọ máa gbé pọ̀.
Òótọ́ ni, òótọ́ ni, sister.
Congratulations.
Thank you, ma. There's another thing, sister.
Ah, go ahead now.
Mo máa need assistance yín fún nǹkan yìí.
Ah, kí la wà fúnra wa fún?
Àbúrò mi yìí, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé bí àbúrò náà ló ṣe jẹ́ sí mi. Ìwàlẹ́wà lórúkọ ẹ̀. Ṣé mọ̀ pé mò ń lọ ní next week? Mo lè rò pé kó má ṣòro nìkan nínú ilé. Ẹ̀yin náà dẹ̀ mọ̀rọ̀ àwọn ọmọ ọ̀sìn yìí. Kó má bínú pé mò ń sọ lójú, kó má di pé mo máa fi sílẹ̀ sílé. Tasọ mi lédè nǹkan mi kí n tó dìde kò ní ságbàlagbà láti lè máa monitor ẹ̀. So yẹn mo ṣe wò pé kí n mú wá sí ọ̀dọ̀ yín.
Ó mọ̀ pé àwọn ọmọbìnrin wa wọ́n ní ìtọ́jú tó péye. Èèyàn lè dédé fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀ torí gbogbo nǹkan tá à ń kà nínú ìwé ìròyìn tá à ń rí online náà, so one has to be careful. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Èmi máa sọ fún ọkọ mi náà. Ó mọ̀ pé èèyàn láti fún wọn ní ọ̀wọ̀ tiwọn, you understand?
Òótọ́ ni, òótọ́ ni.
Mo dẹ̀ mọ̀ pé ó máa gbà.
Oh,
But as soon as tí bá ti bá wọn sọ̀rọ̀ náà, I'll get back to you.
okay. Okay, ẹ ṣé gan ni, sister. I really appreciate it.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ẹ ṣé gan.
Ah, kò tọ́pẹ́, darling, darling. Jókòó, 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 jókòó.
Pẹ̀lẹ́.
Ìwà lẹ́wà. Ṣé ò kì í ṣèjọ̀gbọ̀n ṣá o?
Má ṣe.
Ah, wọ́n ń ṣèjọ̀gbọ̀n lé mi o. Tó bá ṣèjọ̀gbọ̀n, máa discipline yẹn dáadáa.
Ṣé o ti gbọ́ nǹkan tí sister sọ? Ọ̀rọ̀ dúró Ọlọ́run and mi fẹ́ kí orí wọn pé àlejò àǹtí mi ni wọ́n o. So nǹkan tó bá lè ṣe ṣe sí mi náà ni kò ṣe sí wọn. Mo dẹ̀ mọ̀ pé máa tọ́jú ẹ̀ dáadáa. Ìwọ náà wàá enjoy ìgbà ṣé ti gbọ́.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà. Pẹ̀lẹ́ dẹ̀.
Ó ga o.
Ìwà lẹ́wà. So ibi ló wà tó ti ń rojọ́ òṣì. Wo àmàlà tó wà lólè mi ò lè jẹ o.
Àfírà kó wá lọ rò mí fún mi bí ń pa mi. Ṣé tí ń dùn ẹ ni?
Àǹtí, ẹ ṣe sùúrù náà.
Àǹtí, last time tí mo check, ẹ̀yin kọ́ ni mò ń bá sọ̀rọ̀. Àfírà.
Ṣé bó ṣe rí náà?
Jẹ́ kí orí ẹ̀ kó pé. Ṣé torí mo lo ẹ̀ fún ẹ?
Ní èmi náà.
Kọjá báyìí.
Èmi máa nà ẹ́ ni, máa nà ẹ́. Kí ni problem ẹ? Èmi jọ wọ́n ni, máa nà ẹ́ orí bó ṣe rí, orí ráńdú.
Ṣé o ti sọ̀rọ̀ tán? Keep backing.
Ah, èmi. Àbí ẹ máa wo ẹ̀tẹ́ burúkú ẹ dà mí kẹ́ ẹ̀. Ah, mo tẹ́.
Ẹ jọ̀ọ́, láìsí ọkọ̀ a lè dẹ́kọ̀ọ́. Láìsí yín mi ò lè rí ọjà ìgbà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, kéde máa wo opó ni mí o. Ọjà náà mo fi ń jẹun. Ẹ jọ̀ọ́.
Madam Fiyin, am I right? Very good. Ṣé rí complaints pọ̀ jù lórí bí ṣe máa gbọ́jà lọ tẹ́ni wá sanwó time tó máa pè nígbà mìíràn tẹ́ni bí calls just because a fún yín ní facility àti wọ́n máa gba ọjà. Tẹ́ bá lè ti ta ọjà tí yín lọ tẹ́tí yọ rè kẹ́ kójú owó padà kẹ́ tún wá gba ọjà mi, but ẹ̀yin ti abuse it. In fact, let me tell you, this book ó ní ibi tí a ti kọ orúkọ àwọn customers tá a lè ta ọjà fún wọn sí. Orúkọ yín wà bẹ́ẹ̀ because management ṣe meeting ni pé àwọn tó bá ti di pé wọn wà lọ́yà sí wa, wọ́n pé wọn kì í wá sanwó, especially àwọn tó yẹ pé tá a bá tajà fún, tó bá ti gba ọjà tán, wọ́n á wá lọ fi owó tó yẹ kán dá padà sí company, wọ́n á lọ fi ra ọjà níbòmí, á mọ̀ wọ́n ara wọn lẹ̀ wá. Orúkọ yín wà níbẹ̀. So it's like no go area tí n bá ní pé ẹ̀ wíyà mo fẹ́ consider àwọn.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sà.
Àgbà ní ọmọ kékeré tó bá mọwọ́ wẹ̀, àgbà jẹ́. Ẹ̀yin ò mọwọ́ wẹ̀, ẹ̀ lè bá gbà jẹ́. Gbogbo nǹkan tọmọdé lè fi mọwọ́ wẹ̀ ló dẹ̀ wà lára yín. Yes, ẹ̀ ń ṣá. Àwọn tó ń mọ̀ jù wọ́n rọjà gbà mí báyìí, wọ́n á yẹra gbogbo lọ ní. Àwọn tó ń mọ̀ lọ ń rọjà gbà mí báyìí láì ṣe làálàá.
Ọ̀rọ̀ yín ti yé mi sà. Ìyẹn ò ṣe problem. Ẹ jẹ́ ká jọ tẹ̀lé Matthew 7:7. Ask and it shall be given.
Now I am asked.
That's not the problem.
Michael, list tí madam fi yín kọ ẹ tó fẹ́ fi gba ọjà. Ẹ mo mọ̀ wàhálà ní fún wọn. Ṣáà gbọ́ tèmi list yẹn. Yeah, wọ́n àwọn ajú mi rí báyìí. Àwọn náà ni tí mo bá sọ̀rọ̀ látàrọ̀ tí mo advice wọn. Wọ́n dẹ̀ ti promise wọn ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ ṣe wá rí list yẹn bí mo ṣe sọ, wàá wọnú store káwọn ọmọ kó gbogbo ọjà tí wọ́n request fún kọ́ kó jáde. Ẹ ká supply wọn. Wọ́n ti náà ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo mọ̀ pé a ṣe meeting ní management kìíní, but she has promised to be good henceforth. And of course, she is a very nice woman. Yeah, she's nice now. Very, very nice woman. So, bá mi, yé, nǹkan bẹ́ẹ̀. Òní, ṣórin? Ah, orin wá sí mi lẹ́nu ni. Mo ń sọ̀rọ̀ kan, ó kàn wá sí mi lẹ́nu Olúwa Ọlọ́run. Yíyẹ pa tó bá jẹ́ ayé Ọlọ́run ẹ̀ rí. Òní, prayer, ah, máa ń ṣe prayer lẹ́kọ̀ọ̀kan. Ìwọ náà mọ̀ mí pé ẹ̀ wọ́n ń ṣe prayer. Ṣáà bá mi kó gbogbo ọjà yẹn. Èyí tó bá tiẹ̀ tún rí i pé wọ́n lè ní ìdí tán ọkọ síbẹ̀ yẹn, bá mi kó mọ gbogbo ẹ̀ náà máa sanwó ẹ̀ pọ̀. She has promised, she is now a very, very nice woman. You need to know now that she is indeed a very nice woman. She has turned a new leaf. Yes. Yeah. Yeah, yes. Oni, Ìwọ kan ẹjọ́ ẹ pọ̀ jù, lẹ́jọ́ tí pọ̀, ẹjọ́ tí ẹ kan pọ̀ jù. I mean, obey before anything, just obey. Kóògùn bọjà fún ẹni ẹlẹ́ni jàre. Àbíyàn dáadáa lè yàn. Okay, I'll talk to you later. So, yeah.
Ẹ ṣé gan-an.
Ah,
Ẹ ṣé gan-an ni sir. Ẹ ṣé gan-an. I really appreciate it. Ẹ ṣé gan-an.
so where do we start from? What's your program for today?
Mo sì rí tí mo máa ń lọ, tí má ti gba ọjà tí má ti tà. Tí mo dẹ̀ sùn, kò sí mo tí mò ń ṣe máa lọ lé máa lọ sùn ní mi ò níbì kan tí mo lọ.
Then later in the day, I'll give you a call. Then you and I will now go to a secret place.
All right.
So, come on here.
Oh, thank you very much, sir.
No problem.
Thank you. Yes.
Wow. All right. Oh my God.
Ṣé rí product tí mo fẹ́ fún yín? Ẹyọ kan ni kẹ́ máa lò. Because ó yàtọ̀ sí irú ilé tẹ́ ti máa ń lo méjì méjì tẹ́lẹ̀.
Okay. Ah, àwọn mi ló ṣe lè lò tán. Ẹ̀ẹ́dẹ̀ náà dọ̀ tí n bá lo méjì nǹkan mi.
Two will not be good for your age. Kì í ṣe wípé tẹ́ bá lo méjì kò ní ṣiṣẹ́, á ṣiṣẹ́ kọjá wípé àrùn.
Ah, ẹyọkan rẹ̀ léyìí o. Dókítà ń tanra ẹni o, méjì. Méjì ni màá lò fún. Àwọn Ọlọ́run lọ́gàá mọ̀ pọ̀ Ọlọ́run kì í wọ ṣẹ́ẹ̀tì. Wà tó jọba lọ àríro àlá.
But díà, bọ̀bọ̀ yìí ọ̀dẹ̀ gan. Dùnú, ṣé ó fi kún nǹkan lè rí ẹ mú cheaply bẹ́ẹ̀ yẹn?
Ó rò bẹ́ẹ̀.
Bọ̀ kó máa wo àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, olójú kòkòrò ni wọ́n.
Tó fi lè fi lọ èmi, bó ṣe ń fi lọ gbogbo èèyàn nìyẹn.
Ó ní láti rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ọmọ nǹkan tó wá yà mí lẹ́nu. Tẹ́lẹ̀ tí n bá lọ gbé ọjà ń bẹ̀, tó bá máa gbọ́jà mi wá bí àǹkan bíi 3, 2, 3 lọ́sẹ̀ máa ń gbọ́jà mi wá. Ṣé ìgbà tí máa kúrò ní ọ́fíìsì máa mú lọ àwọn ibì kan kí n tó ṣe wá sí shop.
Ok.
Ìgbà tí máa dé shop, wàláhì wọ́n ti já ọjà mi.
Wọ́n ti já ọjà.
Wọ́n ti já ọjà mi. Ah, ó yà mí lẹ́nu, mo ní ah ah, máa ń ṣe wá stupid báyìí.
Ilé sàn mi ooo, celebrity, mo ti dẹ̀lẹ̀, mo ti ṣe nǹkan ẹ̀yẹ. Kò lè má dọ̀bẹ̀ ẹran lè jẹ́, àgbọ̀nrín tó lọ sùn sẹ́yìn kò lè ọ̀rọ̀ lẹ́kọ̀ọ́. Adé orí ọ̀kìn ò yẹrí ẹyẹkẹ́.
Ẹni ẹ.
Òun náà ló gbé. Pé olórí burúkú ẹ̀rẹ́ ti wà lótẹ́ẹ̀lì nìyẹn o. Ó retí ìyá tó fẹ́ gbé sórí bẹ́ẹ̀dì.
Ó ń retí ìyàwó tèmi. Kò lè kó fún wa láéláé.
Ó rò pò easy ni.
But
Ọdún 4 màá ló fi toast mi kí n tó gbà fún un.
lójú sọ̀hún ẹ dúró.
Káwọ̀.
Everybody.
Ẹsẹ̀ lulẹ̀. Ẹ sọ ní kankan lulẹ̀.
Yeah. Okay. Àwọn ọmọ mi ńkọ́?
Kété náà ti lọ sí club wọ́n sì lulẹ̀.
Okay. Hey. Oh God.
Ewu ẹ̀yìn. Kí n yẹ kí mi sáré yẹ báyìí wà.
Ah, oúnjẹ. Ọmọ kan. Ọmọ tó ṣẹlẹ̀ nísìn. Lọ sí bedroom, okay? Oh my God. Tébù tó wà lẹ́gbẹ̀ẹ́ bedside yẹn. Kọ́fì tí máa mú lálálẹ́ wà ń bẹ̀. Lálálẹ́ ni máa mú yẹn. Ẹ bá mi prepare ẹ̀.
Mo sáré yẹ wá.
Ò rí kọ́fì àbí?
Ẹ Mary òun náà ni mẹ́wàá.
Ah, ò lè rí jókòó.
Mary. Kí ni kò?
Jókòó. Ṣòrí bó ṣe wá jókòó yìí, ó kù nǹkan tó máa ṣe fún mi. Takaka.
Kí ni tàbí?
Takaka ẹ takaka.
Dádì mo jẹ́ mi ṣe bẹ́ẹ̀. Dádì ìjàre mo jẹ́ mi ṣe bẹ́ẹ̀ o.
Ẹ̀kọ́ àbójúbà. Ẹ̀kọ́ àbójúbà. Ẹ̀kọ́ ara yá. Ẹ káàbọ̀ bà.
Àwọn oníwà nìyẹn jàre.
Ẹ rọra bà. Ṣé dáadáa lọ? Ẹ kú ọ̀rọ̀ ajé.
Mo ń béèrè lọ́wọ́ dájú ìsìn pé kí ló ń fún ẹ jẹ.
Ọlá yín náà ni.
Ọlá Ọlọ́run ni.
Ọlá yín ni.
Pẹ̀lẹ́.
Ẹ rọra.
Kí ló ṣe ìwà lẹ́wà? Ó máa kó òdó tiẹ̀ hug mommy. Oh, darling, ara ọmọ yìí warm.
Ah, bóyá malaria.
Ó dàbẹ̀, ó dàbẹ̀. Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Ẹ bóyá ká mú lọ clinic àbí?
Ẹ máa pé Dr. Akínọlá fún mi.
Pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ jẹ́.
Malaria ló máa jẹ.
Mọ́mì ti dé, mọ́mì ti dé, mọ́mì ti dé. My shorty pretty girl.
Kí ló ṣe? Kí ni problem? Ẹ kí ni problem náà? Kí ló dé tó kó tí nígbà tí madam dé? Tí mo gbé madam dé, kí ló dé tó kó tí tó lè sọ yàyà bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀ tó jẹ́ kó fẹ́ máa fura? Wọ́n wá bí túnú. You have malaria. Malaria náà dẹ̀ ni kó máa ṣe ẹ́. Alright? Malaria ni kò ṣe o because tó o bá sọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ, mo níbọn, máa pa ẹ́, máa sìn ẹ́, kò sẹ́ni tó máa mú mi tó wà. Pa! Tó bá bí eré, ìwọ náà wò. Then mo tún ní kinní kan lára. Màámi ló ṣe sí mi lára láti kékeré. Alright? Njọ́ téèyàn kan bá ti sọ̀rọ̀ mi báyìí, lọ́jọ́ pẹ́ ti fẹ́ pé wọ́n lọ́jọ́ 7. Okay? Bí eré, máa bí eré tó sọ, wá rí. Jọ́ 7 ni wọ́n sọ̀rọ̀ tèmi lẹ́yìn àti ṣe sí mi lára láti kékeré, màámi ló ṣe.
Kí ni ẹ̀ṣẹ̀ mi? Ládùúrú gbogbo nǹkan tójú mi ti rí sẹ́yìn. Ṣé mi ló tún yẹ kí ojú mi máa rí àdúrú wàhálà àti fìtínà yìí? Ha! Olúwa, Olúwa ṣàánú fún mi. Ìyè mi kò gún ní alẹ́, kò ṣẹ̀ṣà ọ̀rọ̀, kò wí kí ebi má mọ̀ pọ̀ mọ́ òun. Ìmọ̀rẹ́nìkẹ́, ọ̀run rere o.
Baby, baby, wo, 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 wo.
Jọ jọ jọ.
Báyọ̀, jáde síta nínú yàrá yìí. Jáde síta nínú yàrá yìí, Báyọ̀.
Mo máa má ṣe má ṣe. Ẹ̀kọ́ ẹ̀kọ́ péré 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 péré.
Báyọ̀, kò síta.
Mi nípẹ́ mi nípẹ́ mi nípẹ́.
Mo rò wílé rẹ̀ fẹ́ gbé yìí rẹ̀. Wílé rẹ̀ fẹ́ gbé yìí rẹ̀. Ọba ṣe kí ni? Kí ló fẹ́ ṣe? Wọ́n bí ọ̀dà. Wọ́n bí ọ̀dà rẹ̀ dà.
Má pariwo, má pariwo, mo kàn fẹ́ mi pẹ́ kí n kàn wọlé kí n jáde, kí n kàn wọlé kí n jáde nítorí.
Báyọ̀, Báyọ̀, má fún mi o. Ayé rẹ̀ fẹ́ bàjẹ́. Yeah! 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 Yeah!
Olúwayẹmísí.
Má gbé yẹn wá. Mo ti ní kó máa respect mi. Jọ jọ. Respect me. 'Cause àbúrò ọkọ ẹni, ọkọ ẹni náà ni. And nǹkan tó bá ti lè máa fún ọ̀rọ̀ yẹn náà ni kò fún.
Jọ Yẹmisí, kí ló máa ń ṣe ẹnu? Kí ló máa ń ṣe gbogbo ẹ̀yin tẹ́ bá ti kúrú báyìí? Jọ torí Ọlọ́run, ṣòkú ti jù bẹ́ẹ̀ lọ.
Ojú báyìí, I am 5.4.
Ó dáa o, ṣé gbogbo ẹ̀yin tẹ́ bá ti kúrú, ẹ máa ń dọ́gbọ́n ní ìgbéraga kéékèèké.
Ó ṣe má sùn.
Ok, ìyá ọkọ mi, ẹ má bínú.
Kò ṣe ọmọ dáadáa.
Mo kú, mo pé mo dáràn. Anyway, ọkọ mi dà.
Yeah! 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 Yeah!
This girl is possessed. She's possessed. Okay, go, go, listen, listen. Ó pariwo pé ẹjọ ẹjọ ẹjọ, mo sáré wọlé pé èdè ló dà kí mo kí mo kí mo kí mo jẹ kó mo gùn ní ó kò gbà mí ní.
Orí ẹ̀ yọ ẹ lẹ́yìn, orí ẹ̀ yọ ẹ, olórí burúkú ọmọ àlè aṣẹ́wó yóò kú ọmọ bàtà. Ọkọ mi, ọkọ mi, sorry, sorry, ọkọ mi, sorry, ọkọ mi, sorry.
Ọmọ ya lóògùn.
Ó ṣọ̀pọ̀ wà òkè.
Ibo ló ti gbá ẹ?
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah,
Bímọ.
pẹ̀lẹ́.
Tell is security man.
Doing that right away.
Go, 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 go.
So Debayo is all right.
Yeah, I'm fine.
Ṣe ṣáà ní problem kankan?
No, no, no.
Kí wọ́n rí mi later, Debayo.
All right,
How are you? No, make it rice. Right, white rice, okay? Gẹ́gẹ́ nǹkan ìwàlẹ́wà.
Oh, Daddy, that girl, eh? She's just a very stupid girl.
Hello?
Yes. Ṣé lè believe pé láti àárọ̀ tẹ́tí kù ní báyìí, gbà ó ti jáde bí ti lọ.
What?
Di bá ṣe sọ̀rọ̀ yìí, kò sọ bí tó lọ fún anybody.
No, ṣé o ti máa ń rìn bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
In fact, the other time I caught her with one guy ní end gate. If not because pé mo dé on time, ọ̀nà ló mọ̀ bóyá wọn àti bàbá yẹn àti balẹ̀ jẹ́.
Ó mì pé bí èmi àti mọ́mí ṣe ń tọ́jú ọmọ yìí tó ó níwà bẹ́ẹ̀ yẹn lọ́wọ́.
Daddy, ṣé lè believe pé bọ̀bọ̀ shoemaker tó wà ní junction yẹn ó ń fẹ́? Kódà plumber tó wá ṣe omi sọ fún mi wíwá tó ń lọ ṣe omi tó wà nínú yàrá ẹ̀. Plumber yẹn ní pé bóun ṣe wọlé báyìí tó fi bá iṣẹ́ nu room ẹ̀, ó ló kọ̀ tó aṣọ lẹ̀ ní pé bra kó wá wọn ní kó wá báwọn kó wá báwọn kó wá báwọn. In fact, nǹkan tí mò ń gbọ́ lẹ́nu àwọn èèyàn ládùúgbò wọn lọ́mọ yẹn ní HIV, àwọn kò ní gonorrhea.
How can you say a thing like that now? Kò lè nírú nǹkan bẹ́ẹ̀ yẹn. Okay, I see you later. Oh.
Láti tó bá padà wá, a má lè kó wọlé o.
Okay.
Jẹ́ kí ṣé orí mi máa ń sọ àwọn kọ̀ọ̀kan fún ẹ. Ṣé tó bá dọ̀rọ̀ ká gbà kínní ká gbà.
Pé kí ni? Ẹ ẹ gbàgbé, o ò lè máa fi Man U wé Chelsea lọ́wọ́ ẹ̀.
Bàbá ni bàbá máa ń yù máa yẹ. Ọ̀rọ̀ ògógóró kọ́ là ń sọ ni.
Bàbá bàbá ni Chelsea season yìí ẹ̀ dáràn.
Jẹ́ kí.
Lọ́wọ́ tá a wà ẹ̀yin Man U ẹ̀ ti lánàá.
Nǹkan àsán o.
Ẹ káàsán o.
Ǹjẹ́ irú bisikíìtì wo ni ní?
Ìwọ lẹ fẹ́ mẹ́.
Ǹjẹ́ rí ní yúgọ̀tì èyí kan máa ń nínú páálí nìkan máa ń tóbi kọjá bí kọ́nìyàn bá yọ̀mù lórí èyí ìlọ́nìwọ̀n yóò yẹ ire.
Oh, you got.
Ẹ lélànà.
Ah, ó wà.
Ìṣeun. Ǹjẹ́ rí ń tètè o? Ǹjẹ́ rí ń bá mi tètè mú o?
Ẹ wò ó ṣe lè dá. Ah, àǹtí, olè! Olè, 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 olè! Olè bá mi mú olè! Ah! Bó ṣe lè wà tó yìí. Ẹ jọ̀ọ́ bá mi mú o.
Abiyamọ ẹ gbà mí o, aráyé ẹ rà mí kalẹ̀.
Ẹ pẹ̀lẹ́ madam, ẹ dẹ̀ kú ẹ̀yọ Ọlọ́run, Ọlọ́run jẹ́ ká rí jàǹbá wọn. Nǹkan tó ṣe Ìwàlẹ́wà kò pọ̀ púpọ̀ rárá. Kì í ṣe pé bóyá mọ́tò yín dìídì gbà, ṣùgbọ́n ó kàn ní ṣọ́ọ̀kì ni. Tẹ́ bá dẹ̀ délé, kì í ṣe pé ẹ máa fi gbogbo ẹnu bá wọn wí o. Ẹ kàn wọ́n mi tẹ́ máa fi máa protect Ìwàlẹ́wà ni. Ṣé gbọ́, Ọlọ́run ní jẹ́ ká rí dààmú.
Doctor, ẹ ṣé mo dúpẹ́. Thank you so much.
Ìwàlẹ́wà, ìwọ náà máa ṣe jẹ́jẹ́ o. Ṣùgbọ́n ṣọmọlúwàbí.
A lọ.
Ẹ bá káwọn dádì tẹ́ bá délé.
Wọ́n á gbọ́ sà, wọ́n á gbọ́. Ẹ ṣeun.
Níwájú Olúwa tí a ò gbọdọ̀ pè jẹ́rìí irọ́,
Ní látijọ́ yìí pé ibo ni ìwà lẹwà wà, ṣe lẹ̀ ń tẹ́wọ́ pẹ́pẹ́pẹ́ tẹ́ ń parọ́ oríṣiríṣi. Ẹ dọ́nà, tí kì í bá ṣe mọ́tò mi ló gbá ìwà lẹwà ńkọ́, tó jẹ́ pé ẹlòmíì ló gbà, tí ọ̀tá ẹ̀ dẹ̀ gbàbẹ̀ tó dẹ̀ lọ, ṣé yóò mọ̀ wípé ẹ̀jẹ̀ ọrùn mi ló máa wà ní?
Anybody kọ́ ló lè sàn. No, ṣé ìbẹ̀rẹ̀ lè sàn? Fúnra ló kúrò nínú àwọn. Yes.
O tún ránjú màá bì.
Mọ́mí, wọ́n sàn ẹ̀ àwọn ọmọ.
Okay, this will surprise you. Gbogbo nǹkan tí ẹ fojú ẹ̀ rí pátápátá nínú ilé yìí, gbogbo ẹ̀ ló sọ fún mi. Ó dẹ̀ tún jẹ́ kó máa yé mi wípé àwọn àṣírí kọ̀ọ̀kan wà nínú ilé yìí tèmi ò mọ̀.
Ń gbọ́.
Nínú ilé yìí náà ni.
Ẹni sùúrù. Àwọn àṣírí kan wà tí ó ṣẹlẹ̀ tí ìwọ mọ̀ tó ìfẹ́ sọ fún madam. Àwọn àṣírí tó lè dá lérú. Tó dẹ̀ lè da àárín àwa òbí àti àwọn ọmọ wa tó lè dà wá rú àbí? Àwọn àṣírí yẹn wọ́n máa sọ. Wàá sọ. Wàá sọ. Wàá sọ kẹ̀. Ẹ̀yin náà yẹ jẹ́ ṣe wàá sọ fún madam nípa àwọn ọmọ wa tó ṣẹlẹ̀ láàárín ìwọ àti àwọn ọmọ àbí?
Àwọn ló wà dádì.
Ó wà.
Àwọn ló wà.
Wàá dẹ̀ sọ.
Àbí ó máa sọ, ó láti sọ.
Á sọ àwọn àṣírí.
Àwọn láti sọ.
Tó tó pé ẹ prefer láti believe ọ̀la ju àwọn ọmọ yín lọ. Kí ló tẹ̀ sáì rẹ̀? Wọ́n mi sí, okay, fine, fine. Tó bá láti kò sọ.
Ó ṣe máa sọ àṣírí. Òkè tó bá sọ àṣírí pé àṣírí tó wà láàárín ẹ̀yin méjèèjì ni pé bóyá ẹ ṣe kọ̀kọ̀ fóun. Àṣírí bẹ́ẹ̀ sí tí ó dẹ̀ lè fa kí òun sá jáde, mi ò sọ pé ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́tò ti gbà ń sìn. Like your mommy said, ẹ̀jẹ̀ ká ní pé nǹkan mi ló ṣẹlẹ̀, ọrùn yín ló máa wà. Ṣé irú àṣírí ẹ̀ ló fẹ́ kó sọ síta? Èmi ò ní kó má sọ o, bẹ́ẹ̀ má sọ èyí tó máa dalẹ̀ wàrú. Okay?
Wàá ṣàṣọ fún mi.
Wá ń bíbà.
Ṣé ẹ̀wọ̀n ọmọ yín? Wo ìwàlẹ́wà kọjá sí yàrá ẹ̀ ṣùgbọ́n wà bá ẹ bẹ́ẹ̀.
Ìwàlẹ́wà aláṣírí.
Wo àǹtí Dáńkú. Ọjọ́ kíjọ́ tó bá tún ranjú mọ́ inú ilé yìí, àbí tó fìyà jẹ, àbí kó sọ̀rọ̀ sí jákàṣàkà bó ṣe máa ń sọ̀rọ̀ sí, ọjọ́ yẹn ilẹ̀ á ga jù ẹ lọ. Mi kúkú bẹ́ẹ̀ tó fèṣù jọ, èmi ò lè ṣùn lára, dádì ẹ̀ náà dé ń ṣèṣù.
Mi ò ṣèṣù.
Peace where we back again. She's making me back like a bingo, and I gonna try to be single. And the way that she's dancing, I don't know, I don't know, I don't know. She's making me back like a bingo, and I gonna try to be single. And the way that she's dancing, I don't know, I don't know. 'Cause tonight, I don't care what I will buy, 'cause I know we getting high. Put your hands up in the sky, in the sky. Hey, yeah, you got me dancing a lingo. The way that you move in your window, dancing a lingo, dancing a lingo. Yeah, you got me dancing a lingo. The way that you move in your window, dancing a lingo, dancing a lingo, a lingo, a lingo. The way that you move in your window, moving your window, moving your window, a lingo, a lingo. The way that you move in your window, moving your window. See this girl, girl, the way that she's moving, she's busting my brain, oh, brain, oh. She got me moving again and again, oh. She's feeling my friends, oh. I can never let go, I can never let go, let go. She's making me back like a bingo, and I gonna try to be single. And the way that she's dancing, I don't know, I don't know.
All right now, what I'm gonna do, like 11. Yeah. I know the story, go this way. Yes. Go, go.
I don't care what I will buy, 'cause I know we getting high. Put your hands up in the sky, in the sky.
Hey, yeah, you got me dancing a lingo. The way that you move in your window. Dancing a lingo, dancing a lingo. Yeah, you got me dancing a lingo. The way that you move in your window. Dancing a lingo, dancing a lingo, a lingo, a lingo. The way that you move in your window, moving your window, moving your window, a lingo, a lingo. The way that
Kò wá tán, kò wá tán bí. Kò wá tán, kò wá tán bí. Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́. Ẹni àrọ̀ fún ọba jẹ́ kó gbà.
Màmá àwọn ọmọ yẹn kọ́?
Oh, she's okay. She's fine. She's all right.
Okay. Thank God you are here alone. Àwọn ọmọ yẹn a ti gbìyànjú púpọ̀ lórí wọn. But the boy is in critical condition and we need money to save his life.
Doctor, money is not going to be the problem. What about the girl? You obìnrin.
Mo ń sọ lẹ́ẹ̀kan nípa. You have to be a man. Ẹ jẹ́ ká gbìyànjú ká save eléyìí tó wà ńlẹ̀.
Ìyá mi, òtítọ́ ni pé o bí mi sílé ayé. Òtítọ́ ni pé o fún mi ní nǹkan tí mo fẹ́ lásìkò tí mo fẹ́. O fi owó ṣèkẹ́ mi.
Ṣùgbọ́n ẹ kùnà gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́. Ẹ kùnà láti tọ́ mi sí ọ̀nà tó yẹ kí n tọ̀. Ẹ fi ìtọ́jú mi sí ọwọ́ àwọn ènìyàn. Ẹ fi ìtọ́nisọ́nà mi sí ọwọ́ àwọn alágbàtọ́ lásán lásán. Àwọn ọmọ rẹ̀. Òkété yín gbàgbé ìbòsí. Ó dégbà látẹ̀. Wà ń ka àwọn ọmọ rẹ̀. Bí ẹ ti jẹ́wọ́ gbogbo ìwà ìṣedéédé yín, tí ẹ ti jáwọ́ nínú ìwà ìgbèrè, bóyá ẹ bá má pàdánù èmi àti àbúrò mi. Àmọ́ báyìí, aṣọ ọ̀bọ̀mọ́yẹ, torí pé ọmọ yẹn ti rìn ìhòòhò ọjà. Èmi àti àbúrò mi a ti di ewúrẹ́ jẹríjẹrí, á dàgùtàn jẹ́mọ̀jẹ́mọ̀, àwa di aláàmọ̀ tí ń jẹ lẹ́bàá rẹ̀. Kò sí kí ohun ìkọsẹ̀ má ṣe, ṣùgbọ́n ègbé ni fún ẹni tí a ti ara rẹ̀ ṣe.
Níwájú Olúwa tí ẹ ò gbọdọ̀ pè jẹ́rìí irọ́. Olúwa ní kí n sọ fún yín wípé ohun ìkọ̀kọ̀ kan wà tí ẹ ń fi pamọ́ fún ọkọ yín, léyìí tí ẹ̀yin náà mọ̀ nínú ọkàn yín. Olúwa ní kí n sọ fún yín wípé ìbá dára kí ẹ tètè lọ jẹ́wọ́ fún ọkọ yín, torí wípé òjò ibi kan ṣú kò dẹ̀ ní dáa kó rọ̀. Mo rọ̀ yín, mo fi Olúwa ọba rọ̀ yín kí ẹ tètè lọ jẹ́wọ́ fún ọkọ yín. Olúwa wà pẹ̀lú yín.
Lóòótọ́ àti lódodo, ayé yìí nǹkan tó pamọ́ wà. Kò sí ohun tá a ṣe ní kọ̀kọ̀ tójú Ọlọ́run ò rí. Grandma, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ọkọ mi nítorí mo ti ṣẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ ni mo ṣe ẹlẹ́dàá ẹ̀ nítorí mo ti parọ́ ọlọ́dún gbọ́ọ̀rọ̀ fún un. Ẹ wo òjò tó ń kú ikú tó rọ̀, mo ṣetán àti jẹ́wọ́.
Jẹ́wọ́ kí ni? You killing me. Jẹ́wọ́ kí ni?
Nígbà tí àwọn palẹ̀mọ́ wedding yẹn, wedding wa, èṣù yàn mí lò. Mo ṣeré gèlè pẹ̀lú Ọkùnrin kan tó ti ń toast mi tipẹ́.
Ọkọ̀.
Wà okay.
Báwo ni? Ilé mo fi rẹ̀ ń gbẹ. Àbí òun yẹn mú díẹ̀?
Ẹ ṣeun.
No, ìwọ ló ní ìwà mú tán ni, mo ti mú tọ̀dọ̀ mi.
Ọ̀dà.
Pẹ̀lẹ́. Báwo ni?
Wà pa, wà okay.
Oh, good, good. Ṣé èsì kò tó gbé? Ẹ̀ẹ́, òrùn yẹn tiẹ̀ mú, ó lè relax. Pẹ̀lẹ́.
Now I'm unstoppable, unstoppable. You can see me, I'm unshakable, unshakable.
More music
And I'm untouchable, untouchable. Very, very unfailable, unfailable. Now I'm very unlimited, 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 unlimited. Now I'm very unlimited, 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 unlimited.
Ẹni kí ni ọjọ́ náà di oyún tí mo lè gbìyànjú àti ṣe. Àmọ́ ó rí ìṣípayá fún mi wípé mo bá gbìyànjú láti ṣe òkú lẹ́lẹ́jà ta. Mo wá fi oyún náà sílẹ̀. Ọmọ yìí ni mo fi bí òun mo fi bí Báyọ̀.
Débáyọ̀ ọmọ tèmi. Ẹ ló ṣe Débáyọ̀ tó jẹ́ ọmọ tèmi. Ẹ màmí, ẹ gbọ́ ọ̀kan tó sọ ni.
Ẹ́
Ẹ sọ kí ló dé tó ń parọ́ mọ́ rẹ̀ náà?
eléyìí ò jọ pé ń parọ́ o, bí ẹni tí ń kà ní o,
Irọ́ ló pa.
bí ẹni tí ń kà ní o.
Mi ò parọ́.
Ọmọ rẹ̀.
Ayé mi ò kọ́. Òótọ́ ni, òótọ́ ni mò ń sọ. Ìyá mi sì tó jẹ́ ọmọ tí mo bí fún ẹ. Òun ló ti ṣaláìsí. Wọ́n dẹ̀ sọ fún mi o. Mo sọ fún mi pé kì í jẹ́wọ́. Ká sọ pé mo ti jẹ́wọ́ ni pé gbogbo ilé ìwé ìṣẹ̀lẹ̀.
Yẹ́misí tó kù, òun gangan ni ọmọ tèmi. Débáyọ̀ tí ó ti kú, ó ní ọmọ tó gbé wá débi ìlú.
Mo dára dé mi.
Ah! Sorry, sorry. Ah! Okay.
Àbí kí mi yá bá mú kóòkì yá.
Ta ló bẹ̀ sọ̀rọ̀ kó? Ah, don't. Ẹ wò, ẹ mọ̀, ẹ kọ́kọ́ ẹ fẹ̀yìntì.
Ọmọ yìí, tú aṣọ ẹ̀ka sókè náà kí n rí. Ará abo ni ọ́?
Èkìtì ni mo tẹ́ à lọ́sì Èkìtì Òwárọ̀ lagbo léra. Mọ́rẹ́nikẹ́ lè yé iye mi jẹ́. Fadérara gangan lórúkọ iye mi. Ìwàlẹ́wà lórúkọ mi. Kúkú òṣèlú lè yé mi àtàbà mi kú. Òun ní gbé mi á sì Ìbàdàn kọjá mi á sàkábìyàn.
Ẹ ní sọ́rí rẹ̀, àwọn làwọn ní pátì wa.
Ìwọ ayé ẹ máa bàjẹ́ ni.
Ọmọ wèrè ti sá lọ. Bàjẹ́ bá lo 20 ọdún láyé, ẹran ògún ni o. Èmi náà mo sì máa pa ẹ́. Ṣùwàlà.
Wòmí arábìnrin, sórí gbogbo ohun tó ṣẹlẹ̀ ń, ìpinnu àwọn olóṣèlú ni o. Wọ́n sì ti fi òtélé lọ́kàn wọn pé kó sí adìẹ ló kù nínú ilé yín, pípa ni kí wọ́n pa. Ọ̀wárí tèmi ò sọ fún ọ bí wọ́n ṣe lọ́hùn, má rò pé wọ́n lè padà o. Ó kú dáa kó máa lọ sí ìgboro, kó lọ farasí kó síbẹ̀. Tí gbogbo ẹ̀ bá wá tutù, kó lè padà wálé yín. Ọgbọ́n àbọ̀ dáhùn.
Ọmọ Fadérera ni ọ́. Ìyàwó mi, lọ jókòó, lọ jókòó. Ọ̀rọ̀ tó ti bá bò mí yọ. Àbó ògbọ́ ìyẹ̀dọ̀ ọkọ mi. Ọmọ bólóde òkú, òde òru gbẹ́gi. Njó o rántí Fadérera?
Rọra lúlé o, bọ̀dá ìfẹ́. Ẹ kúkú fún mi lábò Èkó.
Fàdérera, má bínú. Mo ti rò pé màámi á ti pín àwọn tí mo kó bọ̀ látèkó délé yín ni. Má rí kó tó di pé mo padà lọ sẹ́kọ̀ọ́, máa fún ẹ ní nǹkan. Ṣó ti gbọ́?
Ìṣeun ọyìn mọ̀mọ́ mi pé n kó owó àjọkọ mọ̀mọ́ yẹn. Ó dàbọ̀ bọ̀dá ìfẹ́.
Fàdérera.
Bọ̀dá ìfẹ́.
Ó ní mi ò fún ọ ní ìtí mo ń bọ̀ látèkó lẹ́ẹ̀kan àbí? Mo yìí rántí pé ó yìí kún nǹkan ẹyọ kan pàtàkì nínú àwọn tí mo ń bọ̀ látèkó yóò wà lórí pẹpẹ ní yàrá màámi. Wọlé lọ wò ná.
Ṣé o bọ̀dá ìfẹ́? Bọ̀dá fún mi àbí? Bọ̀dá ìfẹ́. Mẹ́rin níbẹ̀ o. Bọ̀dá ìfẹ́ ń bọ̀ pẹ̀lẹ́ fún ọ. Yóò fún yín rẹ̀ bọ̀dá ìfẹ́. Yẹ́! Bọ̀dá ìfẹ́. Yẹ́ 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 bọ̀dá ìfẹ́ yẹ́. Gàrí gàrí. Ẹ̀sìn kankan, ẹ̀sìn kankan.
Kí ló wá dé tójú ẹ kòrò jogbojogbo báyìí?
Wí ẹ̀sìn kankan mọ̀mọ́. Ẹ̀yin mọ̀mọ́ mi ní n kó wà jọkùnrin. Mo ti kó fún ọ̀gá ìfẹ́.
O ti kó fún un. Ẹ ó dáa náà gbà náà.
Ó dàbọ̀.
Màámi, ẹ káàbọ̀ mà.
Kúlé. Kí ló ṣe Fadérera ọmọ ìyá olóyè tí mo pàdé lójú ọ̀nà ní ìsìn tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́?
Màámi, sọ pé nǹkan kan mú un.
Kò sọ pé nǹkan kan ṣe wọn o, àmọ́ èmi kàn wojú ẹ̀ bẹ́ẹ̀ ni. Ó ní òun kó wọ àjọ kan sílé àbíbáwò.
Ah, mo tiẹ̀ ti gbàgbé. Màámi, ó ní màmá àwọn oníkóhun kò fún un. Kọ rẹ̀ ó kúrò lọ́rẹ́.
Kò wá tán, kò wá tán bí. Kò wá tán, kò wá tán bí.
Ẹ káàsán o. Ìyá Fadérera, ṣé wọ́n jíṣẹ́ mi fún ẹ lé?
Jẹ́ iṣẹ́ rẹ̀, àmọ́ iṣẹ́ mìíràn ni mi létí gbé mi á síbi.
Kí ló dé? Wọ́n sì ní jáde kó àwítàrú wa, wọ́n pọ̀lọpọ̀ náà yìí.
Màmá mi, bàbá mi èmi
Oníṣẹ́ kíni kíni mo ṣe?
mi.
Ìgbà wáyá, Fadérera wítàrú rẹ, wítàrú rẹ.
Màmá, ọjọ́ yẹn pàdé mi níbẹ̀, ìhun bèrè lọ́wọ́ mi pé kéṣẹlẹ̀ tí mo pẹ́ sí nǹkan. Àwọn bọ̀dá ìfẹ́, àwọn èèyàn fipá bá mi lò pọ̀.
Mo dáràn. Ṣé bí ìwọ ọmọ ìmọ̀ ń bi ẹ́ léèrè lọ́jọ́ yẹn o ní kò sí nǹkan kan?
Mi mọ̀ pé nǹkan àwọ̀ àfìgbà mẹ́rin kò sùn mi mọ́ màmá mi.
Ìyá Fadérera, dákun torí Ọlọ́run. Èmi ó mọ̀ bí màá ṣe rífẹ̀ẹ́ Olúwa o, tí màá béèrè lọ́wọ́ ẹ̀. Dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun.
Èmi ní sùúrù.
Ọmọ yóò mọ̀ ní báyé mi jẹ́ o.
Kò wá tán.
Torí àárín mi lóde àbẹ́rẹ́, torí àárín mi lóde àbẹ́rẹ́ ló jẹ́ ìsàmì sínú ọmọ ẹ̀ wípé torí ọjọ́ iwájú bóyá bí irú ọjọ́ òní ni.
Orí ọ̀kẹ́rẹ́ kúkú láwù.
Àtàndá, ọmọ rẹ nìyí o.
Ṣe pé ọmọ tí Fadérera
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́.
Ọmọ tí Fadérera bí fún ọ lélẹ́yìí.
ẹ̀yin lẹ ṣàmìsí.
Bẹ́ẹ̀ ni,
Ọmọ mi náà lẹ wá rí lẹ́yìn.
ọmọ rẹ rè.
Kò wá tán.
Ọmọ ìmọ̀ bínú o. Ṣé wọn kì í wí sí mi bá ní wí? Ọ̀nà ìlà bá mi.
Bàbá rẹ nílé.
Ayọ̀ ṣàbà mi. Dádì mo jẹ́ mi ṣe bẹ́ẹ̀. Dádì ìjàre mo jẹ́ mi. Ayọ̀ ṣàbà mi.
Bẹ́ẹ̀ ìyàwó mi. Kí ló?
Kò wá tán, kò wá tán bí. Kò wá tán, kò wá tán bí.
Mo ṣe o, mo tó kó rogodo kó tó ládùúrú ìyà kí mo ti gbélé ayé jẹ. Àsìkò gbàkọ́yẹ́kẹ́ náà mẹ́ẹ̀ẹ́dùn kí mo má bà mí. Gbé ọ̀gán lọ́bàlọ́jà kórí ọkàn mi. Ṣé mo rúlé ayé sí? Ṣé mo rúlé ayé á sí ṣá? Mo má bà mí. Inú mi bàjẹ́.
Kò wá tán, kò wá tán bí. Kò wá tán, Kò wá tán bí.
Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́. Ẹni àrọ̀ fún ọba jẹ́ kó gbà. Ó ráyé lóde kò wá tán.
Lọ́la,
Kò wá tán bí.
ibo ló ń lọ?
Kò wá tán, kò wá tán bí.
Mo ń lọ kúrò láyé ẹ̀. Mo ń lọ kébì àti ilé wà ní òmìnira ara wa. Mi ò mọ̀ pé ikú lè yàn ọkùnrin. Láti gbogbo ọdún tí mo fi ń bá ẹ gbélé, ó parọ́ fún mi. Ó fi ọ̀bẹ ẹ̀yìn, ó fi jẹ mí níṣu. Ìfẹ́ Olúwa, ládùúgbò gbogbo ìfẹ́ tí mo ní sí ẹ. Ó dàbọ̀.
Lọ́la, mo fẹ́ kó gbà wípé ètò ìgbésí ayé àwa méjèèjì kò ṣẹ̀yìn Olódùmarè. Bó ṣe wu Ọlọ́run ló ń ṣe òun. Tí o bá kúrò nínú ilé ayé mi, tí o fi mí sí ipò tí mo wà yìí, àfàìmọ̀ kí n má bàa mọ̀. Tí regret fún mi láwọn ti kábàámọ̀ nǹkan tí mo ṣe. Sorry. I'm sorry.
Kò wá tán, kò wá tán bí. Kò wá tán, kò wá tán bí.
Orí ọ̀kẹ́rẹ́ kókó láwo. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́. Ẹni àrọ̀ fún ọba jẹ́ kó gbà.
Kò wá tán, kò wá tán bí.
Ṣe
Kò wá tán, kò wá tán bí.
Ìfẹ́ Olúwa ọkọ mi, ṣé lóòótọ́ ló fún Fadéra lóyún?
Èmi ò fún Fadérera lóyún o.
Òkú ìfarapamọ́ fẹ́ni tí ó sìn o, ṣé lóòótọ́ ló fún un lóyún?
Bẹ́ẹ̀ ni màámi o, ṣùgbọ́n màámi, èmi ò ṣetán àti gboyún kankan.
Ṣetán àti gboyún. Ah!
Tó bá burú tán.
Ìwọ nìkan ni ó kù.
Tó bá burú tán o.
Ìwọ nìkan ni ó kù.
Mo ní tó bá burú tán o.
Ìwọ nìkan ni ó kù.
Kò bá ronú rẹ̀ o.
Ìwọ nìkan ni ó kù.
Mo ní tó bá bàjẹ́ tán o.
Ìwọ nìkan
Ẹ lọ ṣàbà mi.
Ìwọ nìkan ni ó kù.
Tó bá dojúrú.
Ìwọ nìkan ni ó kù.
Tó bá bàjẹ́ tán o.
Ìwọ nìkan ni ó kù.
Ọ̀rẹ́ ronú rẹ o.
Ìwọ nìkan ni ó kù.
Bá ronú rẹ o.
Ìwọ nìkan ni ó kù.
Tó bá ronú rẹ o.
Ìwọ nìkan ni ó kù.
A ò bá ronú rẹ o.
Ìwọ nìkan ni ó kù.
Ò bá ronú rẹ o.
Ìwọ nìkan ni ó kù.
Tó bá bàjẹ́ tán o.
Ìwọ nìkan ni ó kù.
Tó bá burú tán.
Ìwọ nìkan ni ó kù.
Tó bá burú tán o.
Ìwọ nìkan ni ó kù.
Mo ní tó bá burú tán o.
Ìwọ nìkan ni ó kù.
Ò bá ronú rẹ o.
Ìwọ nìkan ni ó kù.
Mo ní tó bá bàjẹ́ tán o.
Ìwọ nìkan ni ó kù.
Ẹ ẹ
Ìwọ nìkan ni ó kù.
tó bá dojúrú.
Ìwọ nìkan ni ó kù.
Tó bá bàjẹ́ tán o.
Ìwọ nìkan ni ó kù.
Ọ̀rẹ́ ronú rẹ o.
Ìwọ nìkan ni ó kù.
Bá ronú rẹ o.
Ìwọ nìkan ni ó kù.
Tó bá ronú rẹ o.
Ìwọ nìkan ni ó kù.
A ò bá ronú rẹ o.
Ìwọ nìkan ni ó kù.
Ò bá ronú rẹ o.
Ìwọ nìkan ni ó kù.